Yorùbá kan sọ pé agúnbàjẹ́ òlódó, ẹnu ni odó wọn, ọ̀rọ̀ ẹ̀dá ẹgbẹ́ wọn ni wọ́n sì fi ń gún. Bóyá gúngún wọn máa wá nípa lára rẹ bí ò ní ní ìyẹn òun kù sí ẹ lọ́wọ́. Àmọ́ ohun tí mo fẹ́ sọ fún ẹ ni pé má fi àyè sílẹ̀ fún ẹnikẹ́ni láti fi ẹnu tẹ́ńbẹ́lú ìgbìyànjú rẹ. Ṣó o rí àwọn àṣeyọrí kéékèèké tó ń ṣe yìí? Mo fẹ́ kó o jẹ́ kó kún ẹ lójú. Má jẹ́ kí wọ́n fi ẹnu sọ di kò tó nǹkan mọ́ ẹ lọ́wọ́. Má jẹ́ kí wọ́n fẹnu tẹ̀ ẹ́ mẹ́rẹ̀. Wọ́n lè máa wí pé kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí o, kí ni ohun tó gbélẹ̀ táwọn ọmọ inú rẹ̀ ò tíì ṣe. Ìwọ náà máa dá wọn lóhùn pé ọjọ́ tá a bá bímọ kọ́ ni ọmọ rìn, òròmọdìyẹ òní òun ni ó padà di àkùkọ gàgàrà lọ́jọ́ ọ̀la. Àtẹni ó kọ́lé pákó, àtẹni tó kọ́lé alámọ̀, àtẹni ó wá kọ́lé alájà 14, àkú àwọ̀lẹ́sùn ní kálukú máa kíra wọn. Má fi àyè sílẹ̀ fún ẹnikẹ́ni láti fi ẹnu tẹ̀ ẹ́ mẹ́rẹ̀ kí wọ́n fẹnu sọ ẹ́ di kò rí nǹkan kan ṣe. Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Àmín.